Ah, kí ni ká ti pe léyìí? Ṣé wọ́n gbọ́dọ̀ mọ báàyàn rí léyìí ní òkè òde? Ṣé àwọn tó wà l'abroad náà lè gbọ́dọ̀ máa gbọ́ yí pé aáwọ̀ ń ṣẹlẹ̀ láàrin ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti ẹni tó jẹ́ wife president, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, tó jẹ́ Olúrẹ̀mí Tinubu? Kí ló lè fa gbọ́nmi sí omi òtó? Lóòótọ́ náà, àmọ́ gbogbo ẹ̀ ní play fún yín, ń play fídíò náà fún yín tó ṣẹlẹ̀ àti pé kí ni ìdí tó fà á tó fi ṣẹlẹ̀. Gbogbo yín náà lẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, eyín Ọọ̀ni tí Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, ó ń ṣe 10 days pé òun dórí oyè. Bákan náà, ó sì tún ń sí Ọ̀jájá Yunifásitì eléyìí tó sí. Gbogbo àwọn èèyàn ńlá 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 ni wọ́n pàdé bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀ lójú agbo tó jẹ́ pé kò buyì kún ọmọlúàbí. Ah, kí ló ṣẹlẹ̀ ní àárín gómìnà Ọ̀ṣun, eyín Adeleke, àti wife president wa? I will play everything, máa play gbogbo ẹ̀ fún yín tẹ́yìn náà rí i pé kò yẹ kéèyàn máa gbọ́. N tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ kọ́kọ́ yànnà náà díẹ̀ kí n tó wá play fídíò náà fún yín. Níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti ń sọ̀rọ̀, eyín lórí podium, ẹ sì mọ̀ yí pé n tá a mọ̀ gómìnà Ọ̀ṣun sí ni pé ẹni tó jẹ́ pé ó ní entertainment vibe lára ni, bíi kó máa jó, bíi kó máa kọrin, ó wà nínú ẹ̀jẹ̀ bàbá. Ibi tí bàbá ti ń kọrin, tí ń kọrin, tí ń kọrin, tí ń kọrin, ṣe mọ̀ pé ó ń dúpẹ́ fọ́lọ́run, ó ń dúpẹ́ fọ́lọ́run. Ẹ sì mọ̀, ẹ má gbàgbé pé ẹni tó jẹ́ ààrẹ ilẹ̀ wa, APC ni, ẹni tó sì jẹ́ gómìnà Ọ̀ṣun, PDP lòun náà. Ṣé ká wá sọ pé orogún òwò ó ti kọ́kọ́ wà láàrin wọn? Ẹni tó yẹ kó sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí gómìnà Ọ̀ṣun yìí Adeleke bá sọ̀rọ̀ tán, òun ni Olúrẹ̀mí Tinubu tó jẹ́ èyún aya ààrẹ wa. Ṣùgbọ́n bó ṣe wá jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ń sọ̀rọ̀ lọ́wọ́, tóun tó ń dúpẹ́ fọlọ́run, tó tún ń kọrin, tó ń kọrin pé Ọọ̀ni Ilé Ifẹ̀, ẹ jí gìrì, ẹ gbé Ifẹ̀ gbá gbogbo, ó sà ń kọrin lọ. Inú tí ń bí ẹni tó jẹ́ Olúrẹ̀mí Tinubu, ọlọ́ọ̀ba, ó ní 5 minutes mú fún ọ kó o fi ṣe kí ni o, kó o fi sọ̀rọ̀. Kódà kò tí ì jẹ́ kí 5 minutes pé tó tún fi padà wá bá pé mo ní kó o mọ̀ kọrin mọ́, ṣó o gbọ́n tí mò ń sọ fún ọ ni? Ta ló wá jura wọn lọ́nà, gómìnà àti aya rẹ̀? Ìwọ lọ, nǹkan mọ̀ ń ṣẹlẹ̀ o. Tí o gbọ́ pé mo ní kó o mọ̀ kọrin mọ́ ni? Ibẹ̀ ni wàhálà ti ṣẹlẹ̀ gangan. Ó tún fi ń yé pé tó o bá tún bẹ̀rẹ̀ sí máa kọrin, òun ó pa máìkì yẹn mọ́ lójú, òun ó pa mọ́ lẹ́nu. Ṣùgbọ́n kí n tó di pé mo sọ̀rọ̀ lọ, ń sọ àwọn ìdí tó fà gangan tí wọ́n fi ṣẹlẹ̀ lẹ́yìn. Ẹ kọ́kọ́ wo fídíò náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ kọ́kọ́ wò ó kẹ́yìn náà ó wò gangan gan tó ṣẹlẹ̀ gangan níbẹ̀. Sẹ́yìn pé tẹ́yìn náà bá ti fojú ara yín rí tó ṣẹlẹ̀, àjọ wa yànnà ní wàá ṣàlàyé àwọn nǹkan kan tẹ́ ẹ̀ mọ̀ nípa tó ṣẹlẹ̀ níbi aáwọ̀ náà lẹ́yìn nílùú Ilé-Ifẹ̀. Ń ṣàlàyé gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún yín. Mò ń bọ̀, ẹ kọ́kọ́ wo fídíò náà kẹ́ ẹ wá farabalẹ̀. Ṣẹ́rí, ẹ notice àwọn kankan tẹ́ ẹ bá ti ń wo fídíò náà lọ, ẹ notice bí n tó ṣẹlẹ̀. Mò ń bọ̀.
Ìfẹ́ òye. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́. Olúwa, Olúwa, ọba títí láyé tó lè yí padà.
Transport your right hand.
Títí ayé. Ó fi má ṣe kókó kan.
Ẹ̀yin náà ti rí scenario yẹn bó ṣe ṣẹlẹ̀. Ṣé ó wá ṣó buyì kún wa gẹ́gẹ́ bí giant of Africa ká wá sọ yìí pé lójú agbo tí kámẹ́rà wà tí gbogbo àwọn àgbáyé ń wò? Ṣèṣì mọ̀ pé Ọọ̀ni first class king ní nílùú ní ilẹ̀ Yorùbá, ká wá ti gbọ́ pé wọ́n wá ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pé èmi lọ́kàn èmi n tó sì fà á ni pé sẹ́ẹ̀mọ̀ pé gómìnà Ọ̀ṣun ó fẹ́ lọ sínú ẹgbẹ́ PD, ó fẹ́ lọ sínú ẹgbẹ́ APC láti lọ díje, ṣùgbọ́n wọn ò gbà ń bẹ̀.
Ló fi jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé inú ẹgbẹ́ míì ni gómìnà ó ti díje, ìyún ìbò gómìnà tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìtara náà ló wà lára wife president wa, èyí Olúrẹ̀mí Tinubu, torí èmi ò fẹ́ lérò pé nǹkan kan yẹ kó wà ńbẹ̀. Sọ tiẹ̀ kí n sọ tèmi, kò tí ẹ get. Ìgbà tí èsì pé bóyá pé wọ́n jọ pè yín sóde ni, òǹkàlùkù ló ní n tó fẹ́ sọ ní ẹnu. Tí gómìnà bá ti sọ tiẹ̀ tán, tó bá ti ku ẹni tó jẹ́ wife ààrẹ, kó náà bọ́ sí kínní, kó sọ kínní. Ṣùgbọ́n bóyá ó ń wò yí pé ó ṣeé ṣe káwọn èèyàn tún máa gba tiẹ̀ tó bá ti ń kọrin. Sẹ́mi kò ṣeé ṣe? Sẹ́mi pé ní tá a mọ gómìnà wa sí ni pé ọmọ ń jó, kó tún dá àwọn èèyàn lára yá. Tó bá sì ń dá àwọn èèyàn lára yá, sẹ́mi pé ìbò tí ń bọ̀ lọ́nà, the more bàbá ṣe ń dá wọn lára yá tó, làwọn èèyàn ó tún máa nífẹ̀ẹ́ rẹ̀ sí. Tí wọ́n bá sì ń nífẹ̀ẹ́ sí, ó ṣeé ṣe kí gómìnà ó tún wọlé ẹlẹ́ẹ̀kejì. Bóyá náà ní sẹ́mi pé àwọn olóṣèlú wa, strategy ò jẹ́ wọ́n gbádùn. Kálukú náà máa ń wá loophole, ibi tí ó bá ti sáré ra iyì àwọn ènìyàn tí ó ti kó sí wọn lọ́kàn. Sẹ́mi pé ó ṣeé ṣe kí gẹ́gẹ́ bí ẹni tó jó lóṣèlú náà, ẹni tó jẹ́ wife tó jẹ́ Olúrẹ̀mí Tinubu náà ti ń wò yí pé ó ṣeé ṣe kó tún máa lo strategy yẹn láti lè campaign fún election tó ń bọ̀. Ó sì mọ̀ pé tóun ò bá ti fún un lọ́rọ̀ sọ níbẹ̀ yẹn, àwọn ènìyàn ó tún wò pé ẹ̀hẹ́n, wọ́n sà ń wá gbogbo ọ̀nà, APC sà ń wá gbogbo ọ̀nà láti gba gbogbo Nàìjíríà, àbí kí? Torí èmi ò lérò pé ó yẹ kí nǹkan kan dájà lẹ̀. Sọ tiẹ̀, tó bá ti sọ tiẹ̀ tán, àjọ wá síbí ni. Tó bá ti sọ tiẹ̀ tán, ìgbà tí èsì ìpàdé olóṣèlú la lọ, sọ tiẹ̀ kémi náà sọ tèmi. Tí n bá ti sọ kí ni ó ń kọrin pé ìfẹ́ òye ẹ jí gìrì, mo dúpẹ́, mo dúpẹ́ pé mo rí àánú gbà, pé gbogbo ènìyàn ní àánú gbà ṣẹ́gẹ́tì. So ó sì mọ̀ pé àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n like kí gómìnà máa dá wọn lára yá. Tó bá sì ń dá wọn lára yá, ó ṣeé ṣe kó tún mẹ́nu bà yí pé kó tún mẹ́nu bà ọ̀rọ̀ òṣèlú ńbẹ̀. Wọ́n sà attack gómìnà yẹn láti lè jẹ́ pé kò ní lè wọlé ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀yin olólùfẹ́ mi, àbí kí lè rò tí yín? Torí pé èmi ò lérò pé ó yẹ kí nǹkan kan ṣẹlẹ̀. N lérò pé tó fi wá jẹ́ pé ẹni tó jẹ́ Olúrẹ̀mí Tinubu, tó jẹ́ pé wife president, kó mọ bá pé ń pa mic yẹn mọ́ ẹ lẹ́nu tó bá tètè sọ ohun tó sọ. Kí ló fẹ́ fa gbogbo kinní yẹn náà? Ẹ get náà. Èmi ò wá láti wá sọ wípé bóyá ẹnìkan jẹ̀bi, ṣùgbọ́n gẹ́gẹ́ bí èrò tèmi, wọ́n fẹ́ máa dí gbogbo ọ̀nà tí Adeleke tó fi wò pé tí ó fi wá wọlé ẹlẹ́ẹ̀kejì. Àbí kí lè ro tiyín lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn? Ẹ drop comment, kẹ́ wá subscribe, kẹ́ share.